Adúpẹ́ fún ọba tó ní wá, tó lẹ́mí wá, tó ní ogun ta ni. A ti wà pẹ̀lú ọ̀kan nínú àwọn ìríjú àti ikọ̀ Elédùmarè tí Ọlọ́run lò nísìnyí tó sì máa lò tí ayé. Àná ni Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ Lord Godfrey tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ẹ bá súre fún ojú tó ń wò wá, pàápàá wáyé pé àìsàn wọ inú tuntun. Òní ni on the 4th August.
Mo súre fún gbogbo ojú tó ń wò wá lórúkọ Ọlọ́run. Oṣù August, oṣù tuntun yìí, oṣù tí a fi hàn mí pé àwọn ọparun so èso. Wọ́n á rò pé, "Ah, ọparun ṣe so èso? Kí ló mú ọparun kì í so èso?" Ṣùgbọ́n mo rí àwọn ọparun so èso, èso púpọ̀ ló wà lára wọn. Now, ọparun fúnra rẹ̀, igi kan tó jẹ́ pé ó níyì láàrin gbogbo igi ni. Ó níyì, ó nẹ́yẹ, ó nàpọ́nlé, àfẹni tí ò bá mọ̀ ọ́ lò. Ó tún wáá so èso dàsí pé oṣù yìí ó ṣúọ̀ fún gbogbo ẹnikẹ́ni tó bá lépa àti dìde kó rojú rere Ọlọ́run, nítorí oṣù yẹn lọ́lọ́run fi sọ̀rọ̀ fún mi. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ wọnú oṣù yìí láyọ̀ ní orúkọ Jésù, tẹ́ ẹ̀ dòkú, kọ́run kó dìde fún ìrànlọ́wọ́ yìí. Bó bá tún wá rí program yìí wò, gbogbo ohun tí n bá sọ, mo fẹ́ kó kẹ́kọ̀ọ́ lára ẹ̀ lórúkọ Jésù, gbogbo yín lẹ ó ṣe rere. Wá wò àwọn product tí n bá sọ fún yín, má jẹ́ kó di ipe èèyàn kan tó ń sọ fún ẹ. Jẹ́ kẹ́mi tiẹ̀ gan kó rọ̀ mọ́, jẹ́ kẹ́mi kó fẹ̀mí dán ẹ̀mí wò, kó lè mọ̀ pé a rán mi sí gbogbo ayé, tíwọ náà dẹ̀ jẹ́ kan nínú wọn. Lórúkọ Jésù, yóò dára fún wa. Jésù Olúwa wa.
Bàbá, nǹkan méjì ní fẹ́ ká gbé yẹ̀wò ní sáà yìí. Nǹkan yẹn wọ́n rìn pẹ̀lú ara wọn náà ni. Ká kọ́ bẹ̀rẹ̀ látòrí ọ̀dọ́mọkùnrin tó ń ṣe TikTok, tó jẹ́ social media influencer, ìyẹn Habib, tí gbogbo ayé mọ̀ sí Pella.
Pella.
Ọmọkùnrin náà ń ṣe wedding ní ọjọ́ Sátidé tó kọjá yìí. Tẹ́ bá láyé gbọ́, ayé gbọ́. Tẹ́ bá ń gbọ́ lọ́run, ó yẹ káwọn náà gbọ́ lọ́run pé nǹkan kan ṣẹlẹ̀. Tẹ́ bá dẹ̀ wo ọjọ́ orí ọmọ yìí, ọmọ bíi 20 20, ó yẹ lé ní 20 ọdún ni. Ṣùgbọ́n ògo yìí ó ju ọjọ́ orí ẹ̀ lọ. Ibi tó gòyè fọ̀ǹdé, ẹnìkan tó ń sùn náà fún nílé 400 million l'Ábùjá. Ó náà mọ̀ ọ́n ní pé àwọn fẹ́ kí Pella máa gbé nítòsí àwọn sẹ́wà pé ah, ó náà wà pé ah, kó ibẹ̀ ó ní ìkànnì àwọn ilé yìí, àwọn ọmọ ní wọ́n sọ fún bàbá wọn, wọ́n pa bàbá náà sọ pé àwọn fẹ́ kí Pella sẹ kó máa gbé nítòsí àwọn, ilé 400 million. Àti ẹni tó wá láti US òyìnbó, ìyẹn fún ní $20,000. Tàbá wò yẹn náà kò sún kékeré. Màálù bíi 12 bíi 20 náà fún oní 100 million, oní gbogbo ẹ̀. Ògo fọ̀n láyé ọmọkùnrin. Tí ìbá nírú ọmọ báyìí, gẹ́gẹ́ bí òbí, kí ni ẹ gbọ́dọ̀ ṣe? Ẹ̀kejì ní tí ẹnì náà ń súnmọ́ Pella, kódà ó wà mí wẹ́ni Pella, Sam Larry, láìpẹ́ oníjàmbá mọ́tò tó yẹ pé ọ̀kan náà àwọn ẹ̀ṣọ́ aláàbò ẹ̀ ó bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Àsìkò tí ìjàmbá wáyé, àwọn èèyàn dípò kí wọ́n kàánú ẹ̀, ṣe ni wọ́n fi ṣe ẹ̀yẹ pé Ọlọ́run mú un. Wọ́n ní ẹ pé nǹkan tó ṣe fún Mohbad, bó ti yẹ pé ọ̀pọ̀ ìgbà lọkùnrin sọ yìí pé òun ò mọ nǹkan kan nípa ikú Mohbad, pé wọ́n kàn fẹ́ fi ikú Mohbad, wọ́n fẹ́ fi kọ́ òun àti Naira Marley lọ́rùn ni, pé ọwọ́ òun rèé funfun nẹ́nẹ́. Síbẹ̀ àwọn èèyàn wọn káànú ẹ̀ bẹ́ẹ̀ pé à ń yọ̀yàn. Àwọn kan ṣe ni pé ah, kúrẹ́ ẹ pé báṣà nìkan ló kú, ẹ ó fi bọrí ni. Irú ọ̀rọ̀ báyìí, kí lẹ rí sí?
Méjèèjì náà ni màá dáhùn sí.
Bẹ́ẹ̀ni, ká ṣe ní two in one.
Kọ́lọ́run, nítorí àkókò. Ṣe rí lórí ti Pella, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́, àfi ẹni bá forí tì dé òpin. Tẹ bá rí ìjíǹjì òun nìyẹn, kò sẹ́ni tí ò kì í ní irú ìràwọ̀ tí Pella níyẹn ní ìjíǹjì. Bẹ́ẹ̀ ni wọ́n lè fúnyàn lówó jura wọn lọ, tó bá bímọ, àwọn èèyàn máa ta lọ́rẹ ṣáà ni. Bẹ́ẹ̀ ni wọ́n kàn wá lè fúnyàn lówó jura wọn lọ. Ògo àbáwáyé wà. Ẹ sọ pé tó bá yẹ pé wọ́n invite yàn, wọ́n invite yàn láyé, wọ́n invite yàn lọ́run. I'm sure pé wọ́n invite yàn lọ́run pàápàá. I'm sure, torí tí wọ́n bá invite yàn lọ́run, Ọlọ́run ò lè gbà àkóso lórí gbogbo bí ó ṣe ṣe yẹn. Bóníkálùkù ṣe ń ṣe tiẹ̀, ohun téèyàn ń ṣe ń gbangba kò tó ohun téèyàn ń ṣe ní kọ̀rọ̀. Ohun téèyàn bá dẹ̀ ń ṣe ń kọ̀rọ̀, Ọlọ́run nìkan ló ṣe kíni, òun ló mọ̀. Kí ni mo wá fẹ́ sọ nípa ẹ̀ ni pé ó hàn pólógo ni. Mo rò pé ó bẹ̀rẹ̀ látòrí pé ó ń gbá snooker àbí wọ́n fi ṣọ́ snooker àbí something like that. But now, kí ni Pella ń ṣe tó ẹ bá wò tó special nínú nǹkan tí gbogbo ọmọ èèyàn ń ṣe? Èyí bóyá pé ó mọ̀ joke ni kò special, bóyá ó mọ̀ ṣerépá ni kò, èmi ò rí, ṣùgbọ́n.
Àwọn tá à ń káwọn yẹn lẹ́kọ̀ọ́ yìí gan-an, ẹgbẹ́ tí wọ́n gan fẹ́ràn ju tiẹ̀ lọ.
Tí bẹ́ẹ̀ ni, Ṣùgbọ́n nǹkan tí mo rí ni pé bí ògo yẹn ṣe fọhùn sí, ṣùgbọ́n kógo fọhùn kọ́ ni ó matter jù. Ó matter kógo fọhùn, ṣùgbọ́n òun nìkan kọ́. Tógo bá fọhùn, tó bá matter, ó tún matter kógo yẹn kó last. Ṣe gbọ́n nǹkan tí mo sọ sọ?
Ọ̀tọ̀ ni kógo fọ̀n, ọ̀tọ̀ ni kógo bá ní kalẹ̀.
Ọ̀tọ̀ ni kógo fọhùn, ọ̀tọ̀ ni kógo bá ní kalẹ̀. Kò ń ṣòun nìkan lọmọ tó ní ògo báyẹn.
Ọlọ́run àjò bá kalẹ̀ lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run, mo gbàdúrà fún lórúkọ Jésù, Pẹ́là, ògo ẹ̀ á bá ẹ̀ kalẹ̀, àtiwọ́ àtìyàwó ẹ̀. Ẹ máa wo, ẹ máa wo ìbọn ọmọ kan náà ń pè ní Destiny. Ọmọ ológo lọmọ yẹn.
Bẹ́ẹ̀, lẹ́sìn tó ń kọ fújì.
Ṣùgbọ́n wọn ò rẹ́ni tó tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìyẹn dúró síbẹ̀.
Bẹ́ẹ̀ ni Mohbad náà.
Ọmọ ògo kan ni Mohbad, ọmọ ológo kan òun ni Dagri. Báwo lẹ ṣe rọ́kàn mi? Ẹ rí, ọmọ ológo ni Dagri. Dagri ní kinní bẹ́ẹ̀ yẹn tí ò náwó àti wọ ní kàdé kó máa wọ trọ́sà, tí ò dẹ̀ ń ṣe pé bàbá ẹ̀ kọ́lé kan alára àbí ìyá ẹ̀ kọ́lé kan alára. Ó ti wá síwájú mi lọ́jọ́ kan rí tí mo ti sọ̀rọ̀ fún bẹ́ẹ̀, tí mi fẹ́ máa sọ̀rọ̀, mi fẹ́ máa pẹ̀lú àwọn tó máa ń sọ̀rọ̀ pé bóyá ó di dandan kí wọ́n san ọ̀rọ̀ fún ìran fún àwọn onísítà lórí amóhùnmáwòrán. Tí n bá rí nǹkan púpọ̀, máa kàn fàdúrà ràn lọ́wọ́, ṣùgbọ́n mí pé béèrè yín ni mò ń dáhùn sí wípé irun tí ṣíṣe sì pọ̀ lẹ́yìn ṣíṣe. Kò sí bí Pẹ́là ṣe lè mọ̀nà tó, kò sí bó lè ṣe lè wọnú ẹgbẹ́ kan tó tí ò nídìí àdúrà àwọn òbí. Ṣé you understand? Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ ló ti wà lẹ́yìn. Irú wa yìí náà, bàbá sọ pé a fẹ́ dẹ́gbẹ́ kan lẹ̀ ká fi máa ràn wọ́n lọ́wọ́ nípa ọ̀rọ̀. Ó tó bẹ́ẹ̀, ò tó rọ́lọ́run fún mi lẹ́bùn gan tí mo lè fún, tó yẹ pé kó máa ṣa ilẹ̀ lórí àkìtàn. Tí Ọlọ́run bá jẹ́ ká meet, tó bá gbà mí gbọ́, tá a bá dúró, wàá di ènìyàn.
Ẹ̀yin náà lẹ́gbẹ̀ẹ́ Feed My Nation, ẹgbẹ́ náà ni.
Feed my, bẹ́ẹ̀, Feed My People, bẹ́ẹ̀ ni.
Feed My People, ẹgbẹ́ ni.
Ẹgbẹ́ ni. Ṣé you understand? Ṣùgbọ́n tí Ọlọ́run bá gbé ọmọ kékeré ga bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ti di pé gbogbo òlú mọ́, àwọn òbí wọ́n nídìí ìrànlọ́wọ́ wọn. Bí kò bá tiẹ̀ béèrè, bí kò bá béèrè, àwọn òbí yẹn, ẹ rí, nítorí kò sẹ́ni tó ń lo ilé ayé gbó, oníkálukú ń lò ó, ń fi ilẹ̀ ni. Ṣùgbọ́n ká pẹ́, ká pẹ́, wọ́n máa ń ṣiṣẹ́ sí ni. Mo fi títóbi agbára Ọlọ́run àti ọ̀run búra. Ẹ jẹ́ kí n sọ fún yín, Jésù fẹ́ pẹ́, ṣùgbọ́n àsìkò ní gbígbà àsìkò ẹ̀ ní òsì. Ohun Jésù kò pẹ́. Ó sọ fáwọn ọmọ ẹ̀yìn ẹ̀, ẹ dúró síbi, ẹ má sùn o, ẹ máa gbàdúrà, nítorí mọ̀ pé àwọn kan ló gbọ́dọ̀ ṣe wòlíì òun lásìkò gbà yẹn. Àwọn tó dẹ̀ kó ṣe wòlíì fún, bó ṣe jẹ́ ọmọ Ọlọ́run tó, òun náà làwọn ọmọ ẹ̀yìn ẹ̀, wípé kán ké pe Ọlọ́run lórí òun. Tí kò bá nídìí àbí kò necessary àbí kò ní sọ fún wọn. Ó dìídì sọ fún wọn ni pé ẹ máa gbàdúrà láì ṣe àárẹ̀. Kò ń ṣe nítorí àwọn èèyàn yẹn, fún òun fúnra rẹ̀, kí àsìkò yẹn kó lè ṣe kíni, kó lè ré kọjá. Bẹ̀tì nítorí pé n tá a ti kọ́ ẹ rí, ńgbà tóun náà rí pé ó wá wò wọ́n pé àwọn kíní, àwọn ará bíi ló lè yí ọ̀rọ̀ yìí padà. Òun nǹkan tó ti kọ fóun ni, ṣùgbọ́n ẹ̀yin, Ọlọ́run lè gbọ́ àdúrà yín lórí òun. Ọlọ́run máa ń gbọ́ àdúrà èèyàn. Bàbá, mo lè nítorí ẹlòmíì mi kì í sùn fọjọ́ 7 o lóru, nítorí ẹlòmíì 21 days mi ní sùn. Tọ́rọ̀ bá ju ọ̀rọ̀ lọ, nítorí àgàgà nítorí àwọn ará òkè òkun, ẹlòmíì 41 days mo wà lórí ẹ̀bẹ̀ àti àwẹ̀ tí mi ní sùn, tí mi ní sùn mọ́bìnrin. Kò sí nǹkan méjì, Ọlọ́run máa ń gbọ́ àdúrà kí hàn gbàdúrà lórí ènìyàn. Ó ju ìfẹ́ lọ, ìfẹ́ gidi pàápàá ni. Kò sí nǹkan tẹ́ni yẹn fún ẹ tó jẹ́ pé ó pọ̀ jù tí wọ́n bá ń gbàdúrà fún yàn. Now, táwọn pásítọ̀ kan máa sọ fún ẹ pé má dáhùn, ui wọn kàn fẹ́ kí ṣọ́ọ̀ṣì kún ni. Wọ́n mọ̀ pé wàá wá ìwọ náà wàá gbàdúrà, fine. Ó dáa kí wọ́n máa gbàdúrà fúnra ẹ̀, ó dáa kí wọ́n máa gbàdúrà fúnra ẹ̀, ó dáa kí wọ́n máa gbàdúrà fúnra ẹ̀, kó má ṣọ̀lẹ. Ṣùgbọ́n ẹnájì yàn gbà míì kò kì í lè tó nǹkan téèyàn ń béèrè.
Wọ́n need láti ṣe gbàdúrà míì fún kẹ́nájì mi, support energy yẹn, nítorí Bíbélì sọ pé orí méjì sàn ṣe orí kan, tẹ́nìkan bá ṣubú, ẹnìkan á gbé e dìde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò kíyèsára. Tọ́rọ̀ bá ti wá di pé ògo ìbẹ̀rẹ̀, ògo póríṣiríṣi: ọ̀tọ̀ lògo òrùn, ọ̀tọ̀ lògo òṣùpá, ọ̀tọ̀ lògo ìràwọ̀, ọ̀tọ̀ lògo afẹ́fẹ́, ọ̀tọ̀ lògo òjì, ọ̀tọ̀ lògo iná. Ẹlòmíì níbi tọ́lọ́run kẹ́dé, Ọlọ́run fi yé wa nínú ìwé First Corinthians 14 wípé òun fún wọn lágbára jura wọn lọ. Ẹlòmíì, ògo àárọ̀ nìkan ló ní o, kò lè parí ògo yẹn ju 30 years lọ. Jésù Olúwa kò kọjá 33. Bẹ́ẹ̀ ni sà, ògo yẹn ò jù bẹ́ẹ̀ lọ. Ànábì Muhammad kò tí 70, àbí mo kúrò ní sà? Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tẹ́ bá dẹ̀ wọ Abrahamu, ó wọ 90. So ògo míì wà, ògo àárọ̀ ni. Ògo míì wà, ògo ọ̀sán ni. Ògo míì wà, ògo àjẹdálẹ́ ni. Ògo míì wà, kò ní yọ láàárọ̀. Kó wọ́n máa rí ogun, wọ́n máa bá fà á. Bó ṣe ń fẹ́ kó ń yọ, wọ́n máa bá fà á, á máa ṣe làálàá. Tó bá kàn ṣáájò díẹ̀, á rí ìtura lásìkò gbà yẹn. Bẹ̀tì nǹkan tó ń fẹ́ gọ́gọ́gọ́gọ́, ó lè má ti tẹ̀ lọ́wọ́, bíi pé kó kọ́lé alára, bíi pé kó lo mọ́tò mẹ́ta pọ̀, bíi pé kó ṣe nǹkan kan, ó lè má ti. Ṣùgbọ́n kíá tí ò bá dúró, tó bá ti tó time ẹ̀ tó kò dúró, time yẹn ò ní lè pass ẹ̀ kọjá. Ó máa magnet time yẹn ni. Á wá dàbí pé ìgbà yẹn gan, ó lè má ṣe nǹkan púpọ̀. Ìgbà yẹn gan, ṣèbí mo rí ẹni tó lo 77777 yìí, tó yẹ pé ńgbà yẹn ló ẹ̀ṣẹ̀ rí 10 million láyé ẹ̀. Máa yẹn, àwọn agent tó máa ń talẹ̀, tó ń talé, tó ń gba ṣọ́ọ̀bù ni. Ó ní owó tó ń rí tó pọ̀ jù láyé òun ní 700,000 tí ò pé 1 million. Ó ní ṣùgbọ́n máa ń rówó bíi kóun rí bíi 150, kóun rí 70, kóun bá wọn ṣíà 200, òun máa ń rí tóun fi rán àwọn ọmọ òun lọ sí school. Ṣùgbọ́n òun ò rí 10 million rí.
Oúnjẹ.
Owó oúnjẹ ni àṣírí òun bò. Ṣùgbọ́n kó pè òun ló lówó, kóun náà kówó lọ ralẹ̀, kóun náà sọ pé òun fẹ́ ṣe foundation. Ìgbà tó lo 777 yìí, òun lẹ́lẹ́dàá lọ́lọ́run lódùmarè ló ṣílẹ̀kùn ajé ẹ̀. Kí ni mo fẹ́ sọ fún wa? Ihun tí mò ń sọ fún wa ni pé bọ́lọ̀ ń ti ṣe ìrìn àjò ọmọ yẹn láàárọ̀. Ṣe rí irú pé àwọn kan tán sọ pé ẹlẹ́gbẹ́ ọmọ ni, bó ṣe wà yẹn, bó ṣe jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ yẹn, àwọn ẹlẹ́gbẹ́ ọmọ lògùn wọn máa ń tètè bẹ̀rẹ̀. Kó ń ṣe ẹlẹ́gbẹ́ ọmọ nìkan, ọ̀pọ̀ náà jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ tó gbẹ̀ ń dìde láàárọ̀ o. Ṣùgbọ́n mostly ẹni tó bá dìde bẹ́ẹ̀ yẹn, ẹlẹ́gbẹ́ ọmọ ni. So bẹ́gbẹ́ ayé bá ṣe ń bá ṣe làwọn ẹgbẹ́ ọ̀run náà máa pè é. Àfi ńgbà míì tírú ọmọ ẹlẹ́gbẹ́ yẹn, ẹni tó fẹ́ jẹ búrẹ́dì á fi iṣu ránṣẹ́ sílé. So tó bá fi iṣu ránṣẹ́ sílé, òun náà máa jẹ búrẹ́dì àti bọ́tà ẹ̀, á máa jẹ, á máa kó jẹ. Àwọn èèyàn máa wò pé báwo ló ṣe ń ṣe, báwo, ọ̀nà wo ló ń gbé gbà, kíní kankankan. Ó wá jẹ́ kí bàbá àti ìyá ẹ̀ àtàwọn tán jù lọ́nu ilé yẹn, because irú nǹkan tọ́mọ yẹn ń ṣe, ìran kan nínú ilé yẹn ó lè má ti ṣe rí. Ìran kan lè má ti fi 100 million kọ́lé talkless pé wọ́n máa fún un ní 400,000, 100 million. Ìran kan lè má ti lo Bugatti àbí kó sọ pé òun fẹ́ lo mọ́tò tó lé ní 100,000 rí. Tọmọ yẹn tó dẹ̀ ń lò kíní, tó ń lò kejì, a máa ráwọn tó ń jẹ lára ẹ̀, even tó wọn bá tiẹ̀ jẹ nípa pó fún wọn lówó, wípé àbúrò Pẹ́lá ni, ẹ̀gbọ́n Pẹ́lá ni, family Pẹ́lá ni, ọ̀rẹ́ Pẹ́lá ni. Òun ti gbé crowd yẹn, ó ti gbé ògo yẹn wá, tó yẹ pé ẹni tó bá attach mọ́, a máa tap current lára ẹ̀. So now, kí ló wá jẹ́ kán ṣe fún? Kò jẹ́ kán bínú ẹ̀ o. Àdúrà, àdúrà lọ́sàn-án lóru, tó máa lọ jẹ́ kí eré pọ̀, kí dùnnú yẹn kó ti gba gbogbo ọkàn wọn dípò pé wọn ò rí àyè gbàdúrà bí ṣáájò fún, tàbí tán ní scammer and scam ní àjò. Wọn á tún tún sọ lẹ́ẹ̀kan sí ní ìgbèrò burú sí o, ní ìgbèrò burú sí o. Bó ṣe wà láti tìkọ́ ṣe nìyẹn, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí. Kò lè nógo títí kó nógo tó Jésù náà ẹ. Ṣùgbọ́n Bó ṣe rí nìyẹn. Jésù nídìí àwọn tó máa gbàdúrà fún, ṣùgbọ́n nígbà tó ń sùn tó rẹ̀ wọ́n, Jésù tún wá wò wọ́n pé ẹ má ṣe sùn. Wọ́n tún ó tún wálé lẹ́ẹ̀kejì nígbà tó rí pé àwọn eléyìí ẹnájì wọn ò lè gbàdúrà fóun. Ó ní, "Bàbá, wò ó, jẹ́ kí tiẹ̀ kó ṣẹ." Ó ti kọ́kọ́ ń gbàdúrà pé kágo yẹn yí kúrò bẹ̀tí ńgbà tó rí pé àwọn tó ní orí ọ̀fẹ́ tán lè mi ọ̀run fóun nìyẹn, òun wọ́n ti parí ọ̀rọ̀ òun. Ṣùgbọ́n táwọn yẹn bá ṣí ṣápítà ìwé míì, Ọlọ́run máa consider wọn. Táwọn yẹn ò dẹ̀ ti ṣí, tó ti lọ wíìkì lójú ogun. So Jésù wo, jẹ́ kí n tó fẹ́ jẹ́ kó ṣẹ kó ṣẹ. Ó dẹ̀ ṣẹ. So because bó ṣe jọ́mọ ẹlẹ́gbẹ́ yẹn, àwọn ẹgbẹ́ ọ̀run, àwọn náà ń ṣe gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé yẹn sa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ṣe rí tí gbogbo ẹ̀ ń ṣe tó ń dùn, tó ń sọ pé fún lé, àwọn náà ní kán fún lé. Inú àwọn ọmọ bàbá tó ń sọ pé fún lé yẹn, ẹgbẹ́ ẹ̀ wà ń bẹ̀. Ẹgbẹ́ ẹ̀ ló pàṣẹ fún bàbá ẹ̀ pé fún lé. Bàbá yẹn ò lè yẹun nítorí pé ẹgbẹ́ ẹ̀ náà ló fún bàbá yẹn lówó. Bẹ́ẹ̀ ni ẹnìkan wá láti Amẹ́ríkà, wá pé ó wá láti Amẹ́ríkà, ẹgbẹ́ ẹ̀ ni. Ilé ayé yìí la ti ṣe kan ní yàrá òkè, àwọn èèyàn máa ń wá níbì kan náà tí wọ́n dẹ̀ ní mú àwọ̀ kan náà wá. Bẹ́ẹ̀ ni sà.
Nínú ẹ̀mí náà.
Nínú ẹ̀mí lọ́hùn, nínú yàrá òkè, àwọn èèyàn máa ń wá láti ibì kan náà, àìdá dúdú tàbí funfun, àìdá òyìnbó àbí kinní kan. Tó máa sọ pé wọ́n máa rìn pàdé láyé, wọ́n máa rìn pàdé ni. Ẹnìkan lè dídì gba tiẹ̀ nínú yàrá pé òun á dẹ̀ surprise ọmọ yìí. Irọ́ ni, alábàárìn ẹ̀ ni. So ẹ̀bẹ̀ bá pọ̀ fún pé Ọlọ́run jẹ́ ó ṣe pẹ́pẹ́pẹ́, tóun náà wá tún wá mú oore ṣe yéè, tí ò ń ṣe pé gbogbo ẹ̀ kí ló kàn mí, ṣé mo rán wọn ni? Èmi mo ní kó ògo wọn má buyọ ni? Kí ló kàn mí pẹ̀lú ó pẹ́ kó tó ṣe ògo wọn? Kí ló kàn mí? Ògo wọn náà, ó lè jẹ́ pé irú ẹgbẹ́ ẹ̀ kan tí ó ń kọ́ṣẹ́ bábà tí yẹn kan máa ṣàì pé pẹ́là pẹ́là, tó jẹ́ kó bójú wò padà, kó kàn tiẹ̀ ná 20,000 sí, kó wá wò pé àbí wèrè ìwọ yìí ò ń pè mí pẹ́là, ṣé mi jẹ́gbẹ́ ẹ̀ ni èmi tí mo ti náwó? Ó tán o, tí yẹn máa wò pé bóyá lo mọ̀ pé lufisa, bóyá lo dẹ́ni tó ń sọ̀rọ̀ yìí mọ̀, o ò mọ̀ mí o, àìdẹ̀ mọ̀ mí, ó tán. Ṣùgbọ́n tó bá yẹ pé òun náà amóore ṣe, tó ń ṣoore fọmọdé tágbára ẹ̀ka, tó ń ṣe eré fàgbàlagbà tágbára ẹ̀ka, tó dẹ̀ ń para ẹ̀ mọ́, táwọn òbí ẹ̀ dẹ̀ ń gbàdúrà fún, àá kí ló dé tí ò di 90? Á di 90. Gbogbo nǹkan tá a wá ń wò yẹn, afẹ́fẹ́ ni gbogbo nǹkan tẹ́ ẹ rí, gbogbo materials pé èèyàn nílé oní kankan yẹn, àfi kéèyàn so mọ́lẹ̀ o. Wọ́n máa ń so ajé mọ́lẹ̀ ní sà. Àníṣe mo ti ní driver kan rí, ó ní mọ́tò méje, ó dẹ̀ kọ́lé méjì, ó ta gbogbo ẹ̀, ó wá ṣe driver aláàjì, ó wá ṣe driver lọ́dọ̀ mi tó ń wà kan nínú mọ́tò mi. Ìyẹn ńkọ́? Èmi ò tí ì ní mọ́tò méje pọ̀, mo ní mọ́tò pọ̀, méjì ni. Òun ní mọ́tò méje táwọn ọmọọṣẹ́ dẹ̀ pọ̀ lọ, tíyàwó pé mẹ́rin, gbogbo ìyàwó mẹ́rin fi sílẹ̀, ilé aṣẹ́wó ló lọ ń sùn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín nígbà tí ìgbà yí padà, so that bọ́lọ́run ṣe ń kẹ́ nísìn àwọn ẹbí àti ará ẹ̀ àti irú àwọn náà tẹ bí Ọlọ́run ní kẹ́ béèrè ọ̀rọ̀ yìí, so that káwọn èèyàn lè gbọ́, kán lè, ẹlòmíì lè tag ẹ̀ mọ́, ẹlòmíì lè share ẹ̀ fáwọn family ẹ̀ náà pé ntẹ́lá arákùnrin yìí dẹ̀ sọ ìṣítí ní o, Ọlọ́run ló ràn sáwọn. Ṣó fún yín lówó ni sà? Kò fún yín lówó. Èmi náà tí mo dẹ̀ ń sọ̀rọ̀ yìí, mo ń sọ̀rọ̀ from experience. So tó bá lè dìde, tí wọ́n bá lè wú pé ẹ kí ni ẹ bá ara lẹ̀, kẹ́ bá sí ilé iṣẹ́, ẹ jẹ́ kí owó yẹn kó máa mú nǹkan wá. Bẹ́ẹ̀ ni n tó bá lọ báyìí, ó tún máa ń padà báyìí o. Bẹ́ẹ̀ tó bá máa padà báyìí, tó bá bá nǹkan lẹ̀, àbá láéláé. Kò sí ẹni tọ́lọ́run gbé láéláé fún, Ọlọ́run nìkan ló máa ń jẹ́ láéláé àti láéláé. So èèyàn máa ń rà tàbí kó dù tàbí kó ní ẹ ẹ kó wá kó lè ní ni. So èmi sọ̀rọ̀ fún gbogbo ìdílé bàbá tàbí ìyá Pẹ́là tàbí ẹ̀gbọ́n ẹ̀ àbí ìdílé ìyàwó ẹ̀, màlẹ́kà ṣèkè bàbàbàbà, kọlọ́run kó máa ṣọ́ gbogbo yín o. Àdúrà lèmi máa gbà fún yín. Bí n ríran mi ní sọ, bí n ríran mi ní sọ, ṣùgbọ́n kọlọ́run kó máa pamọ́, kọlọ́run kó máa ṣọ́ yín. Ó nídìí tí mo fi sọ bẹ́ẹ̀. Kó Olúwa kó wà pẹ̀lú wa. Jésù Olúwa wa.
Ó dàbẹ̀ pé ọ̀rọ̀ Sam Larry á mú lọ́jọ́ míì torí ilé ti pọ̀.
bóyá ká mú ti Sam Larry lọ́jọ́
Ẹja sọ̀rọ̀ nípa 7775522.
Ẹ ṣe now fún gbogbo ẹ̀yin ọmọ ológo, Ẹ fẹ́ kíra wọ yín kó tàn bíi ti Pẹ́là, kó tàn, kó tún jù bẹ́ẹ̀, ẹ lo 777 yìí. Bẹ́ẹ̀ ni, mi sí Olúwa Ọlọ́run kó ó ti wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ọ̀run á gbé ẹ kúrò nínú inú kọ̀rọ̀ yàrá. Nǹkan tó bá dáwọ́ lé ayọ̀rí sí rere. Ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà lórí òkè òkun ni, ó fẹ́ ṣe rere, ní tí gbogbo ayé ń lò tí wọ́n ń ṣe rere ń sìn gbogbo àwọn àgàgà ìwọ tó níṣẹ́, wò ó, ó fẹ́ níṣẹ́, ó fẹ́ ṣí ṣọ́ọ̀bù, òun fá láàánú. Wọ́n ń tì ní pé tó bá rá láàánú yẹn, tó bá rówó yẹn, má fowó yẹn ṣe nǹkan mi ò lọ ṣí ṣọ́ọ̀bù kí wọ́n náà máa ṣe nǹkan, má ya ọ̀lẹ. Bẹ́ẹ̀ ni, mo ti rẹ́ni tó jẹ́ pé hook up girl ni tán, àwọn tó máa ń pè wọ́n pé ó dẹ̀ ra kinní yìí, ó dẹ̀ ṣe é rí, ó dẹ̀ dẹni tó náwó lọ́wọ́, tó náà lọ ṣí ṣọ́ọ̀bù, tó ṣí ṣọ́ọ̀bù tí, in fact, tó ṣí ṣọ́ọ̀bù tí ṣọ́ọ̀bù ẹ̀ tó dàbí pé ó ti ṣí ṣọ́ọ̀bù yẹn láti bíi 10 years. Irọ́, ńgbà tó lo 777, aláàánú farahàn sínú ayé ẹ̀. Ńgbà tá aláàánú dẹ̀ farahàn, òun náà dẹ̀ pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tí mo fún, ó jókòó báyìí, mo fún ní ìdánilẹ́kọ̀ọ́. Mi ì fẹ́ kó máa ṣiṣẹ́ tó ń ṣe yẹn mọ́, mi ì fẹ́ kó máa ṣiṣẹ́ olóṣó tó ń ṣe yẹn mọ́. Iṣẹ́ tí mo fẹ́ kó máa ṣe ni pé ọmọ Ọlọ́run ni ẹ, ń lọ ṣọ́ọ̀ṣì, ń dárí, kò sí nǹkan kan. Òun ṣe olóṣó kúrò Nàìjíríà, òun ṣe olóṣó lọ sí Libya, òun ṣe olóṣó lọ sí kí lórúkọ ẹ? Mo ní ó ti tó bẹ́ẹ̀. Gbogbo tó lọ tó padà bọ̀, kí ló rí? Ó rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni, èèyàn ń lọ Dubai, tó ń lọ, tó ń ṣe owó ọṣọ olóṣó lọ Dubai, kò sí nǹkan kan. Ṣùgbọ́n nísìnyí, lo 77 káyé ẹ̀dá. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí 22 nígbà tó wó pọ̀ lọ́wọ́ ẹ̀. Àìmọye ẹni tí ọmọ náà ti kó wá nísìn, tán ti wá ra 777, tán ti wá ra 22222, tán ti wá ra 5555. Ẹ̀rí tó jẹ́ pé òun láti pàṣẹ ẹ̀ ni tán máa ti pè mí, ẹ daddy, ọmọ yín kíní ló fún mi ní phone number ọmọ yín, èmi náà fẹ́ ṣí ṣọ́ọ̀bù, èmi náà, àwọn ẹgbẹ́ tó jẹ́ pé wọ́n jọ ń ṣe olóṣó, ṣe gbogbo ẹ̀, èmi ò ṣe olóṣó mọ́, èmi náà fẹ́, mo daddy, mo fẹ́ ọkọ tèmi. Òun náà nísìn, Ọlọ́run ti pèsè fún débi pé ó máa rí ọkọ tiẹ̀ tí ò ní máa ṣe. Kò ń ṣe pé ẹlòmíì fẹ́ ṣe, ẹlòmíì ò fẹ́ ṣe, ẹlòmíì fẹ́ máa ṣe gbogbo nǹkan yẹn, ẹlòmíì ò fẹ́ máa jalè. Ṣùgbọ́n Ọlọ́run máa fara ni wá. Ẹ́ gbogbo yín, Ọlọ́run ní fara ni yín o. Ọlọ́run máa ṣe ètò ajé yín, bọ́jẹ̀tì yín. Ìjọba ayé ò lè rí gbogbo ẹ̀ ṣe, Ọlọ́run ló lè ṣe. Bọ́jẹ̀tì ayé kan ní 777 yìí jẹ́ fún gbogbo ẹ̀dá àlàyé. So tó o bá ń gbọ́ mi, tó o fẹ́ ṣe bọ́jẹ̀tì ara ẹ̀ nípasẹ̀ Ọlọ́run, ìwọ gbìyànjú kó o kúò nílẹ̀ kí wo máa pọ́ ọmọ 40, kó má ná 100,000 lákàntì. Òun fetí gbọ́ mílíọ̀nù, òmòye mílíọ̀nù tó fún Pẹ́là. Ìwọ ń fetí gbọ́ mílíọ̀nù, ó ti wọ 50, ò ní rí. 77 máa gbé ẹ níjà ní orúkọ Ọlọ́run. Wàá ní, wàá dẹ̀ tún fowó ṣe rere, wàá tún rán owó iṣẹ́. Bí mo ti ń sọ yìí, àṣẹ á máa bàlẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Ó wà lórí tó ṣì wà lórí orí ìpẹ́ yìí, ní Nàìjíríà ni o, lẹ́ni Áfíríkà ni o, nílùú òyìnbó ni o, ní white continent ni o, ibikíbi tó bá wà, tó bá ti lo 777, a máa jẹ́ fún ẹni. Jésù ó lè pè mí sórí nọ́mbà yìí: 07036038757. Wá gbọ́, o fẹ́ rí mi lójúkorojú báyìí náà, mi ò mú rárá o, mi ì dẹ̀ ń dọ̀jì ara mi. Ní Ìṣẹ̀rí Màgódò ni mo wà. Ọ́fíìsì mi wà ní Ìṣẹ̀rí Màgódò, ní Adéjòkun bus stop, Adéjòkun Street, number 12. Bẹ́ẹ̀ ni, àárọ̀ nìkan ló lè wá mi wá, mi kì í ríyàn lọ́sàn-án àbí lálẹ́, àárọ̀ nìkan before 12. Now, ní Àjà, nílùú Àjà, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Lagos Island, tẹ́ wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà lébùté Mẹ́ta, ẹ̀yin tẹ́ wà ní Sùúrùlérè, ẹ̀yin tẹ́ wà ní Pọ́nrí, tẹ́ fẹ́ rí mi, ẹ̀yin tẹ́ wà ní Festac, ẹ wá bá mi nílùú Àjà. Ẹ wá bá mi nílùú Àjà ní Bógijẹ Access bus stop, Bógijẹ Access bus stop nílùú Àjà. Tẹ́ bá ti débẹ̀ báyìí, lẹ́gbẹ̀ẹ́ títí tẹ́ bọ́lẹ̀ yẹn náà, abẹ́ gbé mọ́tò yín bọ̀, tẹ́ bá ti dé Bógijẹ Access bus stop báyìí, ẹ wò báyìí, ẹ rí H&B complex, H&B complex. Ẹ ti rí board mi lókè, Feed My People Organization. Kò ń ṣe board kékeré, even kò ń ṣe ọ́fíìsì kékeré. Feed My People Organization, bẹ́ẹ̀ ni ẹ ti rí. Tó bá di on the 22 of this August, A fẹ́ ṣí ibẹ̀ láti sìn irú Thursday yìí. Tó bá fẹ́ rí mi, wàá rí mi o, wàá rí mi tó Thursday yìí. Tó bá fẹ́ rí mi, pè mí lórí fóònù mi. Ṣùgbọ́n ní on the 22 la fẹ́ ṣí ibẹ̀, tí a fẹ́ kí gbogbo àwọn tó ń fẹ́ ra ọjà, àwọn tó ń fẹ́ ra àwọn 777, 555, 222, 888, kọ́lọ́run ṣọ́ wa lọ́jọ́ yẹn jù bẹ́ẹ̀ lọ. On the 22 of this August, a fẹ́ kí gbogbo èèyàn wá bẹ̀. Gbogbo èèyàn tó bá wá bẹ̀ lọ́jọ́ yẹn, wọ́n máa ra 77 ní ìdajì owó, wọ́n máa ra 55 ní ìdajì owó, wọ́n máa ra 22 ní ìdajì owó, wọ́n máa ra 88 ní gbogbo nǹkan tẹ́ bá rí ń bẹ̀ lọ́jọ́ yẹn tẹ́ fẹ́ rà. A máa place ẹ̀ ní pálípálí, a máa place ẹ̀ lẹ́yọlẹ́yọ. So oníkálukú náǹfààní láti rà ní iye tó bá rí, iye tó bá rí ní ₦2 níbẹ̀, ₦1 ló máa rà á. But lẹ́yìn ìjọ yẹn nìkan ni, ìjọ yẹn nìkan ni, ní déédéé agogo 9 àárọ̀ sí aago 3 ní ìlú Àjà. Ó wà lókè òkun, ó fẹ́ kàn rà fún ẹ, rányàn wá sádírẹ́sì yẹn tàbí kó pè mí sórí aago yìí: 07036038757. Lórúkọ Jésù, gbogbo wa pátápátá, a ó ra jẹjẹ o.
Ìgbà pátápátá la máa rájẹ jẹun, ògùn wa fọhùn, àánú ìwà wa rí ẹ. Nọ́mbà ayọ̀ tiẹ̀ náà ni wọ́n pè yẹn, tètè pè wọ́n kó ọ náà ríre mú. Èmi ń lọ ní tèmi náà, ire o, dàbọ̀.